Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Àárọ̀ àná ni ìròyìn ọ̀hún jáde, ṣùgbọ́n tí gbogbo àwọn tó ń gbọ́ wọn kò fi bẹ́ẹ̀ gbàgbọ́. Ohun tí wọ́n sì ń sọ ni pé kò sóhun tó jọ bẹ́ẹ̀. Wọ́n ní kò sí ikú kankan lójú bàbá àgbàlagbà eléré orí ìtàgé náà báyìí. Wọ́n ní bàbá náà yóò pẹ́ kánrin kése. Ṣùgbọ́n nígbà tí yóò fi di alẹ́ àná, ìròyìn ti kan gbogbo ayé lára pé ọ̀kan gbòógì nínú àwọn àgbà òṣèré tíátà Yorùbá ni tó tún mọ tìfun tẹ̀dọ̀ èdè Yorùbá dáadáa, ìyẹn Alàgbà Adérẹ̀mí tí gbogbo ayé mọ̀ sí Ọlọ́fààná ti jáde láyé òun. Ọ̀rọ̀ ọ̀hún gan làwọn èèyàn ń gbé káàkiri tí ọgbà àwọn olóyìn sì ń pe ara wọn láti mọ̀ bóyá lóòótọ́ ni kíní ọ̀hún wáyé tàbí irọ́ ni. Ṣùgbọ́n òótọ́ ibẹ̀ náà ni pé bàbá Ọlọ́fààná náà ti darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀. Bàbá náà ti lọ sí ọ̀run alákejì. Gbajúgbajà òṣèré tíátà Yorùbá ni, ìyẹn Saheed Balogun, òun ló kọ́kọ́ túfọ̀ bàbá òun lórí ìkànnì ẹ̀rọ ayélujára rẹ̀. Ibẹ̀ gan ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé bàbá Ọlọ́fààná náà ti jáde láyé. Ṣáájú àsìkò yìí ni a ti gbọ́ pé bàbá náà lọ gbàtọ́jú ní ilé ìwòsàn ìjọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ gan ni bàbá náà ti ń sọ fún àwọn nọ́ọ̀sì àtàwọn dókítà pé ara òun ti yá, òun lọ sípàdé. Táwọn nọ́ọ̀sì náà sọ fún pé bàbá, ẹ sinmi dáadáa, kò síbi kankan tí ẹ̀ ń lọ lásìkò yìí. Àṣé àròkọ ni bàbá náà ń pa fún wọn pé òun ti ṣetán lé láti lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá òun. Ṣùgbọ́n kò ju bí wákàtí mélòó tí bàbá yìí sọ̀rọ̀ yìí lọ tí ọlọ́jọ́ fi dé, tí ikú pajú bàbá Ọlọ́fààná, bàbá Yorùbá tó pajú ẹ̀ dé. Ohun tá a gbọ́ ni pé àárọ̀ òní ni wọ́n yóò sìnkú bàbá náà nílànà ẹ̀sìn Mùsùlùmí, ìyẹn ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí bàbá náà ti ṣẹ̀ wá. Fún àwọn tó bá ń tẹ̀lé bàbá yìí dáadáa, ẹ ó mọ̀ pé yóò ti lé ní 50 ọdún dáadáa tí Ọlọ́fààná ti ń ṣe orí tíátà, tí bàbá náà ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù. Orúkọ Ọlọ́fààná tó ń jẹ́ yìí, ìyẹn jẹyọ látàrí ìlú Ẹdẹ tí wọ́n ti bí bàbá yìí àti eré Tìmẹ̀gbádé Ọlọ́fààná tí bàbá náà ṣe nígbà ayé rẹ̀. Ohun kan tó mú Ọlọ́fààná yàtọ̀ sáwọn ẹlẹgbẹ́ ẹ̀ ni pé bàbá yìí gbọ́ Yorùbá dáadáa, ó mọ àkànlè òde lò, ó mọ Yorùbá lò dáadáa. Gbogbo àwọn tó bá sì máa ń gbọ́rọ̀ lẹ́nu wọn sọ pé dájúdájú ọ̀kan pàtàkì nínú àwọn ojúlówó ọmọ Yorùbá tó mọ̀ tìfun tẹ̀dọ̀ èdè náà, òun náà ni Ọlọ́fààná ṣe. Nítorí ẹ̀ làwọn èèyàn fi panupọ̀ tí wọ́n fún lórúkọ ńlá yìí tí wọ́n pè ní Bàbá Yorùbá. Bẹ́ẹ̀ bàbá náà kì í fi pamọ́ pé òun gbọ́ èdè ọ̀hún dáadáa, pé èdè Yorùbá ó yanrantí lẹ́nu òun. Bàbá náà bá gbogbo ẹbí, ará, ojúlùmọ̀, akẹgbẹ́ bàbá Ọlọ́fààná, a bá wọn dárò ẹni tó lọ yìí. Ọlọ́run ọba kò ní ṣekú náà ní àkúfà nínú ẹbí wọn, yóò sì fún bàbá tó lọ, yóò fún wọn ní ìsinmi. Tó gbogbo aládágbádá kú, gbogbo aláwọ̀ ṣòkòtò àlùmútù. Àdúrà tá ń gbà ni pé kí Ọlọ́run kí ó jẹ́ kó jìnnà síra wọn. Tọlọ́fààná ló dé tarí, ẹni tó ń bọ̀ kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n gbogbo wa pátápátá àní fọjọ́ lọ́jọ́ lọ, àní kú ṣáájú ògo wa. Ó dàbọ̀ Ọlọ́fààná, ó dàbọ̀ bàbá Yorùbá, ó dàbọ̀ àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà Yorùbá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.